على حبيبك مصطفى وعلى جميع الآل هم أهل الهدى يا رب.
Májọ wọlé.
على حبيبك مصطفى وعلى جميع الآل هم أهل الهدى.
Ẹ wí.
إليك الكل يسعى
Ẹ̀ síbẹ̀ ni.
بيت مصطفى هو بابه افتح لنا الخيرات يا كنز الورى.
Ẹ̀ síbẹ̀ ni. Ẹ̀ lóhùn ni. Ẹ̀sìn kẹ́rin máa ń ṣe háì.
إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله.
Sayyidina Rasulullah alayhi salamullah.
Allahu Akbar.
Àpadà wọlé lónìí sí tábìlì láti pàtàkì lọ nínú àwẹ̀.
Àbá wọn ní àpadà dé lónìí lágbàtà ti lọ nínú àwẹ̀ sẹ́yìn ìjókòó àlùbáríkà yìí.
Mo wá kí gbogbo àwọn tó yẹ kí n kí látọ̀dọ̀ àwọn àfáà àwọn àgbà ní Mẹ́ríkàsì. Mawlana Sheikh Muhammad Habibullah Adam Abdullahi Al-Aluri.
أدام الله حياته ودولته.
Wọ́n kí gbogbo àwọn tí kíkí yẹ bẹ̀rẹ̀ látẹ̀lé àwọn àlùfáà wa àgbà ní Mẹ́ríkà, bàbá wa ṣe wa Habibullah Adam Abdullahi lórí Adamallahu hayata.
Látọ̀dọ̀ wọn mo wá kí gbogbo àwọn àfáà ilẹ̀ Yorùbá pátá.
Látara bàbá kí gbogbo àwọn àlùfáà wa nílẹ̀ Yorùbá pátá.
Mo sì kí gbogbo àwọn àfáà wa tá à ń bá gbé ní ìran ilẹ̀ Haúsá.
Àwọn àlùfáà wa sì kí gbogbo àwọn àlùfáà wa tá à ń bá gbé nílẹ̀ yìí nílẹ̀ Haúsá tá a wà.
Gbogbo orí tọ́lọ̀ ní kọ́ wọlé ẹnìkọ̀ọ̀kan ẹnìkọ̀ọ̀kan nínú gbogbo àwọn àgbà àfáà wa yìí ọlọ́mọjọ jáde lọ.
Gbogbo ọ̀rẹ́ tọ́lá ní ọwọ́lé ẹnì kọ̀ọ̀kan ní gbogbo àwọn àlùfáà wa àgbà yìí ọlọ́mọdé ọjáde bẹ́ẹ̀.
آمين.
Ọlọ́run àwọn wọlé àlùbáríkà gbogbo àfáà tí máa mú àyè náà kọ́ sáré mi náà.
Ọlọ́mọdé gbogbo àwọn àlùfáà wa tàná àti tòní Ọlọ́run kó bá ṣàánú bàbá wa àgbà bàbá wa.
آمين. آمين.
Ẹnu tá a bá fi ṣe tọ́lọ́run bẹ̀ náà farabalẹ̀. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lórí ọ̀pọ̀lọpọ̀ dàrú o. Torí gbogbo ẹ̀ náà ṣe náà ni. Ó ti ká gbogbo ẹ̀ lọ́kọ́lọ́ wọn gbà. Gbogbo tá a ṣe yìí, à ń ṣe náà ni ó kú ká bẹ̀ lọ́kọ́lọ́ kó gbà á. Sọ bẹ́ẹ̀.
Àbá ní gbogbo táǹsẹ̀ yìí à ń ṣe é ní báwa ti lágbára mọ́ okùn ká bẹ lọ́wọ́ kọ́ lọ́wọ́ gbà lọ́wọ́ wa.
Mo wá fi jòkó ìbẹ́ lọ lọ́dọ̀ ọlọ́. Ẹnu tá a bá ṣe, tá a bá láàfin sí lọ, máa wà á jòkó díẹ̀. Kọ́lọ̀ kó bá wa gbà á lẹ́sìn.
Gbogbo tá a bá ṣe tá a fi ń sin lọ́hùn Ọlọ́run kó gbà lẹ́sìn fún wa.
Ọ̀rọ̀ gbọ́rọ̀ lẹ́ni. Ọ̀nà wa tí mo fẹ́ tírìtì lónìí, ó yàtọ̀ sí ọ̀nà tí mo fẹ́ tírìtì nígbà tí mo wà nínú àwẹ̀ tí mo ṣàdéhùn ẹ̀. Àmọ́ nǹkan ń ṣẹlẹ̀ lórílẹ̀ Yorùbá tó pọ̀ tí wọ́n á ń pè yàn lákìyèsí wípé káì àfi ká múra gan. Ọlọ́mọ yóò jẹ́ pé situation tá a wà yìí la bá bẹ̀ lọ́dọọdọ.
Àwọn nìkan ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá púpọ̀ tó wá já sí pé ká múra gan ká bẹ lọ́hùn kọ́ lọ́wọ́ yẹ pé bá a ti wà yìí lápá lọ́dọ̀ Ọlọ́hun.
Torí gbogbo nǹkan pátá tí wọ́n ń pè lẹ́sìn àti dojú ẹ̀rù o. Àfi kọ́ jẹ́ pé wà tá a bá àwọn tí mo fẹ́ bá sọ̀rọ̀ lónìí àwọn àgbàlagbà fáà ni ní ọ̀bọ́n ọmọ kékeré rí tó yé ni wọ́n ti tó tèmi àbótijú tèmi lọ. Ká tó palẹ̀ ìpàdé Ọlọ́run ká má lọ lè jẹ́jọ́ bẹ́ẹ̀.
Àfa ọlọ́wọ́ tòní ọ̀dọ̀ àwọn àgbà àfà làwọn bá sọ̀rọ̀ kìí sàwọn ọmọ kéèké àfà kí kálukú wa ká tó dọ́dọ̀ Ọlọ́run ká tó lọ jẹ́jọ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ọ̀rọ̀ tẹ́lifí àwọn fẹ́ sọ lónìí ọba mi lójú ọ̀nà ni. Ọ̀rọ̀ tẹ́lifí àtìjàníyà mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ̀ ní láàrin kan nígbà tá a fi bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú ara báyìí. Tí pípé yìí wá pọ̀ tí mo fẹ́ káwọn èèyàn máa ń di ní mẹ́rin di tẹ́lifí àyè. Torí èmi àti mo jòkó rí àga yìí o. Ìyálà ìyá àtìjàníyà àti bàbá ńlá Tìjàníyà wọ́n là ń fa àrà. Kọ́lá mi ẹ̀ bá wọ́ pẹ̀lú kébè ní ìwọ́ ọmọ àwòrán náà ni. Gbogbo èyí tẹ́ ìpera yín nǹkan ọ̀rẹ́ mi o. Torí tó ní ìpera mi bẹ́ẹ̀ ni pé mo bára mi bẹ́ẹ̀ ni mo wọ́n bí mi sí bẹ́ẹ̀ ni. Wọ́n bí mi sí ibi ìdí Tìjàníyà yìí ni. Àáfàá àtọkọ́kọ́ fún mi lọ́yìn àkéwù mo báyìí àgbàlagbà Tìjàníyà.
Wọ́n fi ń rilẹ̀ pé báwọn ti wà yìí Tìjàníyà ni wọ́n.
Ṣé wàá sọ pé ìmú máa nísìnyí? Ara ó kéde Tìjàníyà, Ibrahimiyya, Ibrahimiyya, Faidiyya. Àwọn tí wọ́n pàdé ṣé Ibrahim bùbọ̀ àṣàlàtà báyìí ni. Rárá o, ọ̀rọ̀ ẹnu tẹ́lẹ̀ yìí o, ọ̀ṣà ìlú ẹ nígbà tí bá fi lọ̀sẹ̀ 10 nísìn ìtí ọ̀rọ̀ àhàṣẹ ọ̀ àhàṣẹ ọ̀. Torí lónìí ìkápá ilé ẹ̀tọ́ ìfọkàn bẹ́ẹ̀ rẹ̀ ni. Torí pé ìfẹ́ sáìdì mọ́ríkàsì lónìí, ìfẹ́ sáìdì Tìjàní lónìí, òdodo gidi mo fẹ́ sáìdì. Kí ló òdodo? Torí pé lọ́nà méjèèjì, Tìjàní àtòrí ilé bàbá mi ní hán tí mo sọ fún ẹni, ilé bàbá mi hán. Torí ibi tí bàbá yẹn bá ti kéwú, ó ti di kí ni o, ó ti di léyà, kò sì sẹ́ yọ kó lára yẹn. Tó ní bàbá rẹ̀ ṣe bàbá rẹ̀ mọ́ ni. Mọ́ríkàsì ilé àfáà mi ní o. Ṣáyé ojú ẹ. Hánà tí kẹkẹ olú. Èwo mo fẹ́ bí ìdànù rẹ̀? Ọdún 10 ni bàbá mi ṣe káwọ́lá. Bàbá mi Ìmáàmù Ali bun Abubakar Jabata. Ọdún 10 wọ́n fi roko ní káwọ́lá ní oko ṣé Ibrahim báyìí. Tó yẹ bá àwọn ẹni báyìí tí wọ́n kọ́ ọmọ káwọn yẹn ní kéwú báyìí. Èmi yìí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Òun ni foundation ni hàn sísí láti nínú láàrin pẹ̀lú ṣé Ibrahim ẹnìkan ṣoṣo náà ni. Ló fi jẹ́ pé jẹ́ tèmi dé káwọ́lá bẹ́ẹ̀ máa ń béèrè rẹ̀ fọ́tò rẹ̀ wájú sí èmi òjò kó lẹ́lẹ́ onílẹ̀ àgámọ́ wa.
Allah.
Níwájú ṣé Hasan Cisse. Ilé àwọn Cisse ní bàbá tèmi náà gbé mbẹ́. Àwọn
Ní Tìjàníyà, ilé bàbá àfá, ilé bàbá àfá wọn ni Mọ́ríkàsì, ilé bàbá wọn ni, ilé àfá wọn ni, ilé ẹni Mọ́ríkàsì ṣe,
ilé bàbá, ilé àfáà mi ní Mọ́ríkàsì, ilé bàbá, ilé àwọn àfáà bàbá mi,
ilé àwọn àfá bàbá tó bí bàbá wa, òun náà ni Tìjàníyà.
ilé iṣẹ́ Ibrahim yìí
Ìkàwọ́lá.
ní gidi. Ẹ̀gbọ́n mi tún gbé bẹ́ẹ̀ tí àmì gbé lọ bàbá rẹ̀ ọdún 15 lòun náà tó lò mẹ́. Àkọ́bí ẹ̀yìn gbé kámẹ́rà sójú ẹ̀. Ṣé Ibrahim lọ sọ lóko? Ibrahim ti yẹ ṣé Ibrahim lọ sọ? Tí ṣé Ibrahim ló gbé lọ báyìí tó ló kọ́ tó mọ̀ yọ́ mọ̀ jẹ́ súná jẹ́ mọ̀ jẹ́ ọmọ jẹ́ Ibrahim. Ibrahim sáré kan bẹ́ẹ̀ mọ̀ dúkù ní kò tún sí mi mọ́ àyè tó wà lọ́dọ̀ mi.
Allahu Akbar.
Yàgbé ẹ ọ̀ṣà yẹ. Ìdí ìfi ń wí nìkan mọ́ rò pé bọ́yá ni wọ́n ti ń dìtẹ̀ ṣéwù tó ti ń dìtẹ̀ ṣéwù.
Tìjàníyà ni.
Èmi ọ̀gbọ́dọ̀ dìtẹ̀ ṣéwù nígbà tí mo bá fẹ́ láti bọ̀tán.
Allah, Allah,
Wàlá tí mo bá fẹ́ ní àtúbọ̀tán mi gbọ́dọ̀ dìtẹ̀ ṣéwù ní àyè.
Allah Akbar. Allah Akbar.
Ẹ̀yìn gbọ́dọ̀ dìtẹ̀ ṣéwù. Èyí ni ọkọ̀ gbà ní. Ẹ̀yin wọ́n wá ní tẹ̀ ṣéwù ní ìwọ̀n wá ṣe gbá ṣéwù torí bẹ́ẹ̀ ti tàtà kọ́kọ́ mọ́ mi lọ́wọ́ náà nù. Wọ́n mú ṣéwù ara ta ní. Mo ní kí lẹ́jọ̀ kó bẹ̀rù sí ẹ̀yin tẹ́ àkókò ṣéwù jẹun ibi mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nú o. Ṣé ẹ mọ ibi tẹ́ yí dà, ṣé ẹ mọ ibi tá a fà á dé? Ẹ bá mi fà á gbangba, ẹ bá mi fà á kọ̀rọ̀. Síbẹ̀síbẹ̀ Ọlọ́run tún sẹ́mi kù. Nígbà ẹ̀kọ́ dòdò níbẹ̀ lọ́wọ́ wa. Èyí ń ta yín jí ni. Nínú ẹni tí ọ̀rọ̀ ṣé ń dùn lónìí tó fẹ́ lè para rẹ̀ tó jẹ́bi tí mo jòkó ìlọ́kù sí.
Ya salama ile.
Ibi tẹ́ bẹ́ẹ̀ ti wá padà wá ṣe alámọ̀rí ṣéwù lẹ́yìn tẹ́ ń tẹ̀lé ṣéwù.
Àní kò sí ẹni.
Nígbà tí ọ̀sá gbàlagbà mọ́, ara arú àwọn tẹ́ wá pa alámọ̀rí ṣéwù jẹ́ àwọn ọmọ fẹ́ sọ̀rọ̀ wọn lónìí.
Allah.
Tí wọ́n bá alámọ̀rí ṣéwù jẹ́ tí wọ́n láwọn tó ọ̀nà ṣéwù sí. Wọ́n wá bọ́ sí ilẹ̀ tí wọ́n máa wí ikú lọ gbá. Àbútálábà wọn bá sọ̀rọ̀ níbi tọ̀hún.
Àbúmọ̀jì náà ní bá sọ̀rọ̀ délé.
Àbútọ́lábà bàbá bá sọ̀rọ̀ ní.
Àbútọ́lábà, ìwọ náà ti wà ń tòsí mi, wọn kọ́ mọ́ gbọ́ mi. Ó ṣe ti ràn mí lọ́wọ́ lérí ọ̀rọ̀ yìí torí mo rí láìtọ̀kù tó kọ́. Mo wá ní pé wọ́n gan ọ̀wọ́ fẹ́ràn òdodo. Ọ̀rọ̀ ṣé ń dùn wọn náà. Àbútọ́lábà ọkọ̀ láìtọ̀kù kan mọ̀ ká kéwù rẹ̀ ọ̀pọ̀ rí ìwé rẹ̀ wá. Ọ̀tara rẹ̀. Èyí níbẹ̀ ni wọ́n àbúmọ̀jì náà kí wọ́n náà lọ ká. Tóun náà sọ bí tí ọ̀rọ̀ fáìlà yìí dé dúró àti tá a ṣe ń bẹ̀. Wọ́n ti yọra àmì kó ń bẹ̀. Ẹ lọ ká o. Ẹ má kàbọ̀rọ̀ mọ́ríkàsì bojú. Kẹ́ ẹ máa wá mú mọ́ríkàsì lọ. Torí tó ní kí n gbé jáde wá jọ náà, mo fi góòlù wá ní jáde láti jẹ ẹjọ́. Ẹni pé tó ti fẹ́ sọ jíjà mọ́ríkàsì pẹ̀lú Tìjàníà. Èèyàn mélòó láwa bá sọ̀tá? Kí Tìjàníà ò tún máa wá gbé mọ́ríkàsì lọ táwọn lónìí. Kí mọ́ríkàsì ṣe fún yín, mọ́ríkàsì ṣe yín lóore ní, inú oore tó ṣe yín, lèmi tí mo jòkó yìí. Ó sì pọ̀ torí pé àwọn bàbá wa tó lọ káwọ́là yìí, onímọ̀ ní pé sáláìmọ̀ kan bíi ti yín. Ìwọ ni tẹ́nu rẹ bá gba ọkọ̀ wá kí bàbá mi tí mo ń dákọ̀ aláìmọ̀kan ni jáde. Ìmí sọ fún yín, ìmáàmù fáyílà ò sí ibi kankan, àwa ni. Ìmáàmù fáyílà tó ń wíwù. Ṣé Ibrahim lọ́fà ní ìmáàmù fáyílà kìí ṣe wọ́? Pẹ̀lú ẹnu ara rẹ̀ báyìí. Ṣe bẹ́ẹ̀ ti máa gbọ́ pá àbí ṣé Ibrahim bá ṣe ó túbà tán bàbá mi ló kò ní lọ́wọ́.
Allah.
Wọ́n yìí tó dowó ẹ̀ á rí bẹ́ẹ̀ jẹ́ kó túbà lọ. Ó ní ìmáàmù fáyílà lọ́la, òní ọ̀pọ̀ wọlé nìyí. Àwa ìmáàmù fáyílà. Nígbà tá a rí tó lè òdodo lọ́wọ́ mọ́ lànà wòye ràn. Gbogbo ilé tó jẹ́ lé ìpìlẹ̀ tó jẹ́ lé Tìjàní àlẹ́ Yorùbá lónìí tí èmi Ádámù ẹ̀yà yọ ọmọ tó bá kàjá kẹ́kọ̀ọ́ kan wò náà ni. Kò sí. Ẹ̀yin àgùnbánirọ̀ ló kú tẹ kú bẹ́ẹ̀.
Láwọn àgbà tí nǹkan dá sí lójú.
Wọ́n tán.
Wọ́n ti lọ. Àwọn àgùnbánirọ̀.
Àwọn tá a jẹ́ kẹ̀kẹ́ àfarabalẹ̀.
Àwọn tá a sì jẹ́ kẹ̀kẹ́ tá a kù nínú Tìjàníyà àfarabalẹ̀.
Ìdí wọ́n fi gbé fáìlà kalẹ̀ gan àti lùsì focus lérí ẹ̀.
Gbogbo tí wọ́n torí rẹ̀ gbé fẹ́lá kalẹ̀ àti lùsì focus lérí rẹ̀.
Ìgbà mi ló kú láwa kí bẹ́ẹ̀ bá ti bẹ́ ẹni tí wọ́n tí ó tọ́ ma tí wọ́n pè tẹ́lẹ̀ àfáìlà kí lọ́kà pẹ̀lú gbọ́dọ̀ lè tó pamọ́ sí làkàtíà ní nẹ́ẹ̀tì. Sáàyè ti ẹnu. Ṣé ìtọ́ torí ẹ̀gbẹ́ tẹ́lẹ̀ àyẹ̀kalẹ̀ ló ń ṣe yẹn? Ṣé ẹ gbọ́ sí Ibrahim yé báyìí? Láàrin ọ̀sẹ̀ 10 ní wàá ọ̀bẹ̀ gbọ́ sí Ibrahim ẹ̀bẹ̀ gbọ́ yìí. Kọ́tà sì kọ́ máa jáde. Ẹ wá ń wí eríṣiríṣiríṣi lọ. Èmi wá wá láti wá kò rí ìjà ni. Ẹ má tún sọ yìí di wàhálà. Torí ẹ ti fẹ́ gbọ́rọ̀ kó omi tọ́ wá. Tí bàbá Mùdírù sọ, bàbá Mùdírù ṣàkíyèsí yín ni gẹ́gẹ́ bí ààyè tí wọ́n níbẹ̀ wọn. Ó ń sọ̀rọ̀ àhákà sọ ní mọ́ àwọn mùsùlùmí wọ̀kẹ́ ìwà yẹn tásùrọ̀ àhákà sọ ní mọ́ ó ní ká kó sọ́kà kàyàjẹ́ yìí. Alábòsí náà èèyàn rà lọ́wọ́ kí lẹ́gbẹ̀rẹ̀ alábòsí lọ́wọ́ ni kò mú lọ́wọ́ pé tí ń ṣe yìí kò dáa. Ìtọ́ àbáwa bàbá wa Mùdírù ṣe lọ ẹ má sì wọ́n gbọ́. Bí wọ́n bá fún yín lókùn tó bá kóró ẹ tíráì ní kẹ́ ló sọ fún wọn bẹ́ẹ̀.
Àní ẹ má sì bàbá Mùdírù mọ́ gbọ́, tá bá fún yín lóògùn tẹ́ bá rí kó bá kóró, ẹ tíráì kẹ́ lò ẹ rà àǹfààní tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Èyí tẹ wá bẹ̀rẹ̀ tẹ́ yí ọ̀rọ̀ wọn lẹ́gbẹ̀ẹ́gbẹ́ tẹ́ yí ọ̀rọ̀ tẹ́ tó fẹ́ dá wàhálà lẹ́ o bẹ́ẹ̀ bá dá wàhálà lẹ́ òkú ògèlète yóò tó gèlè tẹ́lẹ̀ o.
Àní ẹ má dá wàhálà lẹ́.
Ẹ má jò ẹ má sọ wá nílé ibú àwa tá a pọ̀ láàrin yín tí wọ́n bá yọ mọ́kàsí kúrò nínú Tìjàníyà lórí kí ló kù? Nílẹ̀ Yorùbá kò sí mọ́. Wà náà ìrọ̀lẹ́ pa kò sí mọ́.
Ara dáadáa ṣé adáwọ̀ bẹ́là tẹ́ ẹ̀rí nù ọba àwọn ọmọ rẹ̀ lẹ̀ láti wá sọ́dọ̀ yín láti ràn yín lọ́wọ́. Ẹ̀yin wá ń kọ́ fún wọn lẹ̀ pẹ́ kí
Nǹkan tí ò sí lọ́dọ̀ rẹ̀.
kẹ́ẹ̀lẹ́ kẹ́kẹ́ kí kó lè pé wọ́n dá kó wọn ní ìkẹ̀kẹ́. Kí lẹ̀ ń kọ́? Kí lẹ̀ ń kọ́? Bàbá ẹni tó dáa jù láàbà tó ṣe adáwà bẹ́là kò sí. Kò sáfà kẹtí táwọn ọmọ láyé tó fi ilẹ̀ kó lọ́dà fà mí. Tẹ́gbẹ́ ọmọ wa tọ̀ tán.
Tó dé yẹn tán.
Tó dé èèyàn tán, yóò wá tẹ́ padà fún yín. Tẹ́tù máa lò ó. Tẹ́kí bẹ́ẹ̀ ti gbé fún náà, kò ní kí ìkẹ́kẹ́ padà. Yóò kàn já rẹ̀ náà ni, àti Tìjàníà, àti Kàdìríyà, tí èèmọ̀ sọ lẹ́sẹ̀ Ádámù Abdallah nílẹ̀ Yorùbá kílẹ̀ kù.
Yóò refine wọn.
Wà náà ti finish.
Tata.
Tẹnutẹnu mo fi sọ. Ẹ finish, ẹ parẹ́ ìsọgbọ́n tó bá ẹgbẹ́ ṣe Ádámù Sàlàfíà báyìí.
Wọ́n gbé àbá ṣe Adam Sàlàfíà bá ní tó yọ kí.
Ó dùn mọ́ ni ipò kan nínú wa náà ó dìde tó fi yìí lọ fún yín onídùkúrò àgbàkíìmù náà wí yẹn. Wà láì tó bá ẹgbẹ́ ṣe Ádámù Abdallah nígbà tó dìde o, àwọn Sàlàfíà lọ́rọ̀ lẹ́jọ́ yẹ finish, ẹ parẹ́ this August. Gbogbo ọjọ́ wa ń gbé mú sí lónìí o, kí ló ń tẹ́ wọn sí? Ẹ tó bẹ́ẹ̀. Èmi wá sẹ́nu o, yálà yá máa kó jáde ní.
Allahu Akbar.
Ìyí nípa lecture yìí lónìí, yìí kan mo kàn fẹ́ bẹ̀rẹ̀ introduction ni. Kẹ́ ẹ lọ lè jòkó ara yín jẹ́, ẹ̀yin àgbàlagbà tẹ́ bá kú tẹ́ mẹ́nu lé, àwọn àbámọ̀jì lónà yìí kẹ́ ẹ kìlọ̀ fún kọ́wọ́ àkan ìrẹ́pẹ̀ tí ń ṣe owó tó gẹ́. Kọ́mọ́bí wá yọnu o. Kọ́mọ́bí wá yọnu. Torí bá àkọ́tà àwọn akéwà ní dépò tá àṣẹ àwọn aláàfáà.
Àní ẹ kìlọ̀.
Ọ̀tá àwọn ọmọ akéwà ní yìí tọ́ bá níbẹ̀ ẹ̀kọ́ èyí tí sẹ́gbà sọ lókọ̀ iná ní ìdìbò pàdé. Tọ́rọ ní ká yọjú àwọn àtàbárí àti màjìlónà rẹ̀ àtòun náà.
Kẹjọ pàdé.
Ẹ̀sọ́ yẹ́ dábàá pàdé. Káwá jòkó ká òmùná sára. Ilé ọlọ́ọ̀tẹ̀ wà gan mọ̀ fẹ́ kẹwàájú rẹ̀. Bọ́lọ̀ ti rí gan tẹ lámọ̀ afẹ́kẹwàájú rẹ̀. Ìlà tó bá kọ. Ẹ̀yin mọ́ ọlọ́ọ̀dẹ́ sọ bẹ́ẹ̀ tí ṣe o. Mo challenge yìí torí bí tí challenge ti bẹ̀rẹ̀ nu. Mo rẹ́dí àti pàdé yín pẹ̀lú ọmọ kéwú. Ẹ dájọ́ kẹgbẹ́ kámẹ́rà wá káàánú pé kámẹ́rà. Ìtẹ́ ẹ̀mọ́ ilé Ọlọ́run yẹn. Ẹ mọ́jà sọ níjà ẹ wájú rẹ̀. Ọlọ́run tẹ́lẹ̀ mọ ẹ wájú rẹ̀ fún wa. Àbí màá yóò ṣe sọ́ta ni. Àbí wọ́n yẹ mọ́ ìsìnkú náà sára. Ẹ jáde bẹ́ẹ̀ tiẹ̀. Gbé jáde gbá ọmọ kéwù tiẹ̀ jáde. Èyí tẹ́lẹ̀ ó fọ́ ọ ni. Asẹ́lẹ́sì ni o. Asẹ́lẹ́ ni kìí ṣe pé onísọ́fọ́ pàdé àṣẹ Ibrahim sọ ló kọ. Òdú ni wá ẹsẹ́ àìṣe àìmọ̀kólókó. Ẹ má yìí tú àṣírí yín.
Òdúrà wà lùpá.
Ṣé Ibrahim èèyàn dáadáa ni wọ́n? Ẹ má jẹ́ akọlù wọn. Bẹ́yìn tí ń ṣe yìí, ẹ má fọ́ tútù ṣe tùnà àṣírí fúnra yín. Ẹ̀yọ́ ọmọ kéwì ẹ̀dú dédé. Mo wá fi ilẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan. Ìjọ tó bá ṣe tán mọ̀násárà rẹ̀. Àwọn tí wọ́n pàdé rẹ̀, wọ́n bẹ̀ yìí.
قل تعالوا ندعو أبناءنا وأبناءكم.
Kò ní ìdí ká máa tara wọn. Torí tó pòpè fún wọn ó ní ẹni tí ṣé Ádámù bá ṣe tẹ́lifíà fún kọ́ jáde, èmi ti wá jáde báyìí. Èmi ọ̀ wá sọ bí wọ́n ti gbà ṣe torí pé inú tí ìtún sọ fún yín náà. Nǹkan pọ̀ o. Kí tí wọ́n fẹ́ fi kíní ìṣe ojú ọ̀nà tí ẹ̀yìn ìdá ìṣe títí dìsín.
Nítorí tó rẹ̀ gbójú ọ̀nà yìí kalẹ̀ gẹ́ àti ìṣe àríyànjú títí ìsìn.
Títí dìsín. Ràkàtí àlà ń bá ká. Àwọn òsì wá gbé ìta ọmọ Búṣe Ibrahim. Bá àti ilé mọ́ Búṣe Ibrahim náà nígbà kẹ́ mọ́ Búṣe Ádámù, àbí kẹ́ mọ́ fẹ́lú tẹ́ńbẹ́lú tíṣẹ́ Ádámù ṣe fún yín. Àpẹ́ẹ̀rọ apá tíṣẹ́ Ádámù ṣe fún yín èmi ọjà jáde sí yín.
Allah.
Ẹ máa mọ̀ kókò kò kàkà lápò yín. Ìwọ̀n ogun tẹ bá kó Wá ní káwọ́lá tí ọ̀pá sí mọ̀ sí Ádámù bẹ́ẹ̀ wà lẹ́ òfútù fẹ́ tẹ̀lé.
Àṣà tí ò ní kán.
Ṣé bá mọ̀ sí Ibrahim náà ọ̀dà yìí sọ fọ́ọ̀nù àwọn náà lọ mọ́ríkàsì. Ọmọ gbogbo ọmọ sí Ibrahim mọ́ríkàsì wọn lọ. Kò tó bẹ́ẹ̀ ẹ̀gbọ́n náà tó.
Allahu Akbar.
Dàrú bí mo ti sọ yìí nísìn, ó ti dàrú mọ́ lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn sọ fún àwọn àdó yìí, ṣé bẹ́ẹ̀ méjì lẹ́yìn ká? Nígbà tí wọ́n lọ mọ́ríkàsì ẹ̀yẹ mẹ́wàá ní ṣé òkú lọ. Tọ́lọ́ lè kọ́ kéwú mọ́ríkàsì. Tí ìgbà tí ṣé òun mọ pàtàkì iṣẹ́ tí iṣẹ́ Ádámù ń ṣe o. Ṣé òun mọ pàtàkì iṣẹ́ tí iṣẹ́ Ádámù ń ṣe? Ẹ̀yin lẹ̀ yọ ọmọ pàtàkì ẹ̀ ibi tẹ́ tẹ́lẹ̀ yìí ṣe nínú ìgbàwó. Ọmọ mẹ́wàá iṣẹ́ òkú lọ lẹ́ẹ̀kan náà ní dáfàtì ìwúlá ni àsàwọn mi. Tẹ́lẹ̀ mọ́kàsí wọn ti jáde sọ bẹ́ẹ̀ fún wọn.
Ọmọ mẹ́wàá ọ̀tọ̀ọ̀tọ̀ ṣé
Ọmọ mẹ́wàá.
Ọ̀tọ̀ọ̀tọ̀.
Ọmọ mẹ́wàá.
Tí ìtẹ́ ń fojú tẹ́.
Ní ìbáwá ní ẹmọ owó pé mọ́kàsí àmọ́ kí wọ́n á sọ ọmọ bàdà mẹ́rin òun láti àní tí wọ́n lọ.
Allah.
Allahu Akbar.
Ẹ̀yin ní kẹ́ wá jáde tí pé ṣé wọ̀ pa ọmọ rẹ̀ láti àní. Àti àní Nàìjíríà lónìí wà láì mọ́kàsí.
Àti àrí Nàìjíríà lónìí mọ́ríkàsì ni. Tọ̀.
Àtọ̀. Mọ́kàsì mọ̀ lọ́wọ́.
Ṣé wọ́n lọ mọ́kàsí ni?
Alọ́.
Àti àní Nàìjíríà lónìí mọ́kàsí ni. Bọ́ọ̀ bá ń ta akọ mọ́kàsí nígbà tó ń ta akọ àti àní ni. Ṣáájà àti àní wọ́n fi lélẹ̀ tó fi dá mọ́kàsí lẹ̀.
Allah. Curriculum.
Tọ̀.
Ṣé òun náà ká ọmọ rẹ̀ láti wọ́n ní kọjá ìkójú òkú lọ. Gbogbo àwọn asàn sí ìṣèlú àti àní wọ́n ti kí ni wọ́n ti jáde. Abdullahi Yas àti àní wọ́n ti kí ni wọ́n jáde. Ṣé òun Nazir?
Naam.
Lábí àti àní ló ti alùpùpù àní rẹ̀.
Khatibu mufawwa.
Ṣé òun Nazir? Ìbẹ̀rẹ̀ ọtí ọmọ ṣé òun mẹ́wàá iṣẹ́ òkú láti àyílẹ̀ kan náà. Tó mọ́ríkàsì ni ṣé ọgbọ́ yẹ́rẹ́fẹ́ gẹ́gẹ́ bí tí wọ́n lọ mọ́ríkàsì ni. Ṣé wọ́n ṣe kó wọn sílé?
Ee.
Kọ́mọ fún wọn lóúnjẹ, kọ́mọ fún wọn lómi, kọ́mọ ṣe tẹ́lẹ̀ àti wọn wíwù. Kọ́mọ ní wọn lọ sí àrí. Sọ gbádùn.
Yóò yọ bí ṣé ó ṣe kó wọn sílé.
Àbú Mọ̀jìnún.
Àbú Mọ̀jìnún sọ gbọ́.
Mọ̀jìnúrù wà inúhù ṣe ń gbọ́? Ṣéhùn náà ká ọmọ tiẹ̀ lọ sí mọ́ríkàsì. Ẹ̀yìn ka èèyàn méjì nínú àwọn àbá wa, èmi ń ka mẹ́wàá nu ti yín. Ṣé ẹni tẹ̀ bá fi mílẹ̀ wa kọ gbọ̀n? Ẹgbẹ́ yìí sílẹ̀ ni wọ́n sì tún ká ọmọ lọ sí kí ló mọ́ríkàsì. Sọ bẹ́ẹ̀ yóò sì
Bá ti pẹ́ bá ti wà ìwé yìí nǹkan ọmọ lọ sí mọ́ríkàsì wò yé kó wọn lọ.
Ibi wọn mọ pàtàkì iṣẹ́ tí wọ́n ṣe ní tí wọ́n ṣe ń bẹ́ẹ̀.
Pàtàkì mọ̀ iṣẹ́
Tí wọ́n ṣe mẹ́ tí wọ́n mọ̀ pé kò sí irú súfí táwọn ilé ṣe.
Láyé.
Irú súfí kan tó lè ṣe tọ́lọ́wọ́ lọ́wọ́ sí gbélé yóò bá ti síbẹ̀ nígbà tó nípìnlẹ̀ ni. Ó ní sọ ọmọ pé ìdáwà tí wọ́n ká sí ìjọba certify. Ṣé ìdí wọn kọ́ lórí aláwọ̀ lè fi ṣe wáìkì? Sọ lè fi ṣe jáàmù? Sọ́ọ̀mù tí a ṣe brown kan lè fi ṣe jáàmù? Fọmọ rẹ gbọ́dọ̀ ṣe nísì. Ṣé ẹ gbádùn? Bàbá mi ní iṣẹ́ Ibrahim. Ẹ mọ̀ yẹn tó àṣírí inú ilé. Ṣé wọ́n tíra yín kan ṣoṣo níbẹ̀ ní tíra jáàmù ni? Bọ́ọ̀ bá ti kà wọ́n ní certify rẹ̀.
Àníṣe tí dáa nǹkan bẹ́ẹ̀ nínú jáàbù.
Kọ́nà bọ́ bá lọ jáàmù lónìí tíra tèmi ádàbẹ̀yà yìí lẹ́gbẹ̀ẹ́.
Wọ́n bá lọ sí jáàbù lónìí tí àbá wọn bẹ́ẹ̀ ní ọ̀rọ̀ lọ́dà àbí àti ádàbù.
Ṣé èyí tí ìjọba fọwọ́ sílẹ̀ fẹ́ wọn ṣe ni?
Ṣé mà tíjọba fọwọ́ sílẹ̀ lọ́wọ́?
Ṣé èyí ìjọba ò pé?
Àbí máa kọ̀rọ̀.
Tí o sì
Ó ṣe lọ lè ṣe tẹ́lifíà fún Tinubu. Bí Tinubu àbá sì kanú mọ́ mọ́kàsí yìí kò ní wà mẹ́ o. Yóò gbéwé ẹ̀rí rẹ̀ kalẹ̀. Ṣé wọ́n ẹ̀rí ni wọ́n gbé kalẹ̀ kalẹ̀ àbí sáísálà? Ṣé ìjọba gbà lọ́wọ́ rẹ̀? Ẹ̀yin ọmọ yìí,
Ń ṣe sùsù.
ẹ wà lójú oorun dì sí náà.
Ẹ̀yin sún ẹwà lójú oorun. Ìjẹ́jọba yóò rẹ́kọ́tẹ́sì.
Gbogbo tẹ́ wíwù ni.
Ṣéjọba recognize tẹ́lifíà tí wọ́n wí o? Torí ìjọba náà tẹ́lifíà náà lòun náà ń ṣe o. Àbí kò sí education nínú ìjọba ni?
Ariwo ní mínísírì fún.
Ministry of Education wà. Ṣé ti yìí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀?
Ìbéèrè, ṣé ti yín bẹ́ẹ̀ Nínú Ministry of Education, ṣẹ́rù tẹ́ ìwí náà tẹ́lifíà kọ̀ọ̀kan?
Mo ní ọ́ ní. Ṣé náà bá pọ̀ ṣiṣẹ́ lẹ́nu iṣẹ́ ìjọba tí wọ́n bá ní ọmọ wa kọ́ rẹ̀sì, ṣé tẹ́lifíà jẹ́ náà lọ́mọ kọ́ wọn? Tó ń tọ́ náwó sí bọ́rọ̀ yàrá ọ̀ padà gbé jáde pàtẹ́ mi rẹ̀ bá wọgbọ́n. Ẹ̀yin tìjà ní àmà bínú o. Ẹ̀yin tẹ́lẹ̀ yóò pé mo fẹ́ sẹ́ẹ̀tì ẹ̀yin. Ẹ má jẹ́ kókó wàhálà bá ṣe wù.
Fẹsẹ̀ ti kọ́ńtà sẹ̀tẹ̀.
Kí n tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ọmọ jẹ́ kí kọ́kọ́ kọ́ńtà sẹ́ẹ̀tì ẹ̀jẹ̀ kí n jẹ́ kó wà straight. Torí púpọ̀ gan ní. Kọ̀mọ̀ jẹ́ pé tẹ́lifíà. Kọ́ wá lọ lè jáde gbàgbà kó ní ẹni tí iṣẹ́ alágbàtà ní kó gbé jáde, kó gbé tẹ́lifíà jáde. Adúrú àwọn ọmọ tẹ́lifíà tẹ́lifíà fún yìí.
Bí ṣe wá.
Wọ́n ṣe tẹ́lifíà fún wọn ti Tìjàníyà ní òsí bẹ́ẹ̀.
Bàbá ṣe adáhùn ṣe dé.
Ṣé ẹ̀yà Ádámù ṣe tẹ́lifíà fáwọn ọmọ ẹ̀?
Bàbá ṣe
Ìjọba sì tẹ́wọ́ gbà wọ́n, gbogbo ayé náà tẹ́wọ́ gbà wọ́n, kódà gbogbo àwọn ọ̀run tẹ́wọ́ gbà wọ́n. Ti Tìjàníyà ní òsí bẹ́ẹ̀.
Bàbá ṣe tẹ́ bàbá wọn máa
Ẹ̀yin tí ẹ̀yin ti ṣe Tìjàníyà náà, èmi ò ní sọ yìí sọ ti yín náà. Mo ti ní ìní fájì mẹ́nìkan, èyí kà sọ bí tẹ́ẹ̀ tí ń lu dẹni. Torí pé níṣẹ́ tó ń sọ gbogbo àwọn tá a kó síwájú ní sọ́ọ̀sọ wọn nù. Wọ́n wà mọ̀ rò pọ́rọ̀ kan gidi lọ́sọ. Bí wọ́n bá ní òdòdó ní àtọ́lọ́tọ̀ lọ mọ̀sẹ́, mo ní okó bóde wá ṣàlàyé ẹ̀.
Lọ́lọ́ tó ọmọ kó
Ọlọ́run tó lọ wàláì mo búra lọ́dọ̀ lọ ìlú àpọ̀ ọ̀mọ́ lọ.
Ọmọ Ọlọ́run.
Mo lè fọwọ́ sọ̀yà rẹ̀.
Wọ́n gbọ́ pé
Jáde! Ìdí àwọn ló ń ṣe. Àwọn ọmọ náà, ta ló yàn ọ́? Ta ló yàn ọ́? Kọ́dà mo sọ fún yín náà, àwọn òdúró torí pọ́tàṣẹ̀ tí wọ́n ti sẹ́ẹ̀tẹ̀ pọ́tàṣì. Ìdí bàbá wá yára lè ṣe bí àkọlà àríká tó kò bẹ́ẹ̀. Inú ìjà mọ̀ tẹ̀lé ẹ̀bí ajá. Àbí wọ́n dọ̀ pàtàìsì wa. Torí pé wọ́n lọ religion àwọn èèyàn láti lè fi dogmatize rẹ, láti lè manipulate rẹ, láti lè enslave rẹ. Àwọn akọ ẹni tẹ́sí mẹ́tẹ̀ẹ̀ta fún. Ẹni tí ò ní orí bẹ́ẹ̀ ṣe Ádámù Abdallah ni. Táwọn sẹ̀sì tí wọ́n dogmatize wa, tí wọ́n máa manipulate wa, tí wọ́n enslave wa.
Wọ́n fàyè lẹ̀ ká máa ṣẹ̀sìn tó ọmọ manipulate wa, tó ọmọ dogmatize wa, tó sì máa enslave wa. Bàbá fàyè rẹ̀ lẹ̀.
Ọ̀pọ̀ ayé rẹ̀ ń lẹ́ o, bẹ́ẹ̀ ní ṣe fúnra yín. Tó àwọn aṣọ ìgbà tó àwọn Tìjàníyà. Ìyá ilé wa, ọkà ilé wa.
Ọbẹ̀ ẹbẹ̀.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ìrara má kàn kí ní ọ̀sán kankan kí n tí bẹ̀rẹ̀ kí ó. Kí ló kàn mí lójú sí? Wọ́n yìí kájú jẹ sàwé báyìí náà torí táwọn jà sí jáwọn èèyàn mọ́. Eléyìí ní kó bẹ̀ tinú léyà. Bí wákàtí kan bá ti lò ní kẹsẹ́ ní síbi kí n sì paná rẹ̀ kí tó wá bẹ̀rẹ̀ lọ́la. Torí eléyìí ní táàjọ ń fà àtàyè kárí kó yẹra wa gan. Ọ̀nà bẹ́ẹ̀ ni tẹ́yìn gbé tẹ́yìn bí àti ìgbà ọ̀tọ̀. Ìdí òyìn ọ̀nà kò kèé wá ní pé gbogbo ẹni tí ọba ti wá bá yín lu ọ̀nà yẹn kọ̀dọ́dọ̀ lọ. Ọ̀nà ibi tí sẹ́wù ti ń rí ló gbé yín gbà. Wọ́n tún bá àmì náà gba ọ̀nà bòmíì. Tẹ́gẹ́ ibi tí wọ́n ti ẹ̀já sí ni àwọn tó lè wọ́n tún lè já síbi tó ju tiẹ̀ lọ. Níta sọ fún ọnu. Àwọn ti gba títọ́ pẹ̀lú èyí tí bẹ ní ọwọ́ rẹ. Oní ọ̀sán náà mọ̀ mí mọ́. Tẹ́bí ti sọ fún ipò ọ̀nà púpọ̀ mi níta jà sí nánu. Tẹ́bí àtìjà ní àti dì sí kèétí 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 kọjá ní sọ́mù tẹ̀kìlídí. Tẹ́bí àtẹ̀kìlídí yà ní títí dì sí náà.
Àtẹ́gbà Tìjàníyà kò tí ì kọjá ní sọ́ọ̀mù tẹ̀kìlì ní síbá ti.
Àwọn onímọ̀ ti wáyé ní wí gbogbo ayé wọ́n ti ṣe fún pàtàkì mẹ́ kéékèèké àtàgbà síbẹ̀ ni.
Somehow conservative.
Ní sọ́mù tẹ̀kìlídí wọ́n fi gbé kalẹ̀. A sì tún wò tún wò a ní nínú kìíní díẹ̀. A rí mo sọ fún yín pé kọ́dà ìdajì ọ̀nà ló gbé yín dé kò gbé jánà. Mo sọ yìí náà o, ẹ ń bínú ni. Ìgbé ìtìbẹ̀ lọ́wọ́ yìí ìdá kò pé. Ṣé òfin yín ní dèbí ìkẹtẹ́ lò?
Àgúnmu ibà tí ń ṣe lọ́wọ́ ńgbà náà ló ṣe kí ló fún yín. Ilé gbogbo lè ṣe o. Ìtẹ́ fi mọ̀ yóò pé ṣé wò pé ká ìpẹ́ ni pé irú ṣé wọ̀ jáde nínú yídì sí. Sọ bẹ́ẹ̀, irú ṣé wọ̀ jáde nínú yídì sí.
Irú ṣé wọ̀ jáde nínú ẹni Tìjàníyà sí.
Tí wọ́n bá ń bẹ wọ́n ló dé mọ̀.
Tí bá ń bẹ kó gbé jáde.
Wọ́n á wò sí Ádámà Bẹ́lá. Àwọn èèyàn ní fọ́tò sí Ádámà Bẹ́lá dè mọ́lẹ̀. Wọ́n bá jọ òrí dè mọ́lẹ̀, wọ́n pàdé mi náà ilé àga yìí o. Èmi náà, wọ́n pàdé mi ilé àga yìí. Bàbá síra àwọn tákàlùkù pátápátá ni. Wọ́n tó lẹ́nìkan tó ní ìnísìn. Lọ́mọ kékeré, lọ́mọ kékeré. Nígbà tí ń fọ ohun báyìí. Mo ní àpárá yìí bàbá bá gbọ́mọ ilé yóò sì dìde sáré. Tẹ́ẹ̀rí pé ẹ̀bùn ní yányán. Ẹ̀bùn ní yányán. Ẹ̀bùn bẹ́ mọ́ríkàsì o. Bàbá tó sọ fún ike mọ́ríkàsì àná ọjà fún òkúrọ́. Lẹ́yìn mọ́ríkàsì wáyé ó tó àná ọjà sí gbogbo ilé tó yóò.
Bàbá ní
Délé tó ti yìí náà.
Mọ́ríkàsì ọ̀kẹ́ ni àwọn yòókù.
Wàláì, wàláì irọ́ ni. Bó ti rí wọn sọ fún ọ. Ẹ̀bùn wà. Ẹ̀bùn wà o, má jẹ́gẹ̀ wọn. Débi tí nítorí bẹ lọ́wọ́ rẹ̀ yìí náà nísìn. Àwọn tó mọ̀ mọ́ bẹ mọ́ríkàsì o. Èmi náà jáde sí ọ, bí ti wí. Adákẹ́ mọ́ bẹ̀ ni. Nígbà táwa mọ̀ pé wọ́n ti wá lóore, àwa fẹ́ ya bùtùlú. Àyà dákẹ́ mọ́ bẹ̀.
Àbá bàbá tí a dá wọn ṣe wọ́n lóore, wọn sì fẹ́ ya bùtùlú lọ́yẹ́ kí wọ́n dákẹ́.
Àwọn òṣìṣẹ́ ga ilé àfà wa lọ.
Àwọn sì fẹ́ kó òsì fẹ́ ga ilé àwọn àfà wa lọ.
Àbí ìbá ti bẹ́ẹ̀, ní ti jẹun dènà. Kí lẹ̀ ṣe bẹ̀ o? Ẹ máa pa rẹ̀. Ṣé òfin lé lọ́wọ́ téńté báyìí ni? Ìwọ ẹ̀tọ́ bá wá dàgbà ní ní kó yẹ mi náà ká tó pàdé. Kọ́ wa ló pé kémi ní kò pé. Káà ló fi ṣe mùnásà bá kékeré bá ṣe tán.
Àmọ́ kéèké bá ṣe mùnásàrà tẹ́.
Ipe tẹ́lifí àyẹ̀ gan, kò sínú tẹ́lifí àyẹ̀ yẹn. Ó gbé ilé nìkan kò gbé lókè tán.
Àní sùúrù tẹ́lifí ayé ló gbé débì kan ni kò gbé débì kan.
Iná ló fi jẹ́ pé ìtí wọ́n torí ẹ̀ gbé kalẹ̀ ìjáde nì sí.
Ló yá pé tó tó rẹ̀ gbé kalẹ̀ ò tí ì jáde nìsín.
Mo ní ẹmúrú ṣé wà láàrin yín.
Àní ẹmúrú ṣé wà láàrin yín.
Ẹ̀yin sọ nísìn, tẹ́lifí ààrẹ ìgbẹ́ra ṣé tó fi kírun fún wọn ní Asia rí. Nígbà tí ó ti wá lọ tátà ló tún lọ yẹ ti kínú yín nílẹ̀ Yorùbá.
Ṣéwù kírun fún aláṣẹ àrí.
Nígbà tí ṣéwù ti kírun fún àwọn aláṣẹ àrí.
Àtà kírun fún aláṣẹ àtà ló ti tún wá lọ bẹ̀ nílẹ̀ Yorùbá tó wọn náà lọ kírun fún wọn bẹ́ẹ̀.
Tí wọ́n ṣe tẹ́lifí àpò tó gbé débẹ̀.
Tí wọ́n sí tẹ́lifí àrẹ gbé débẹ̀.
Tó tún lọ Mọ̀dínà.
Tó tún wá lọ Mọ̀dínà.
Tó tún kírun fún wọn bẹ́ẹ̀. Ṣéwù lẹ́ ròyìn ẹ̀rọ yára yín.
Alẹ́ ẹ̀rọ yìí.
Ṣé bá sì ti ṣe aláàbò lọ lè gba kí ní wá ní tẹ́lifí àti ẹ̀wá láti àṣà ìtọ́ lọ lè gbà wá. Ó débẹ̀ ó lọ síbẹ̀. Wọ́n fún alága ń bẹ̀, wọ́n fún olóyè ń bẹ̀. Èmi Ádámù ẹ̀yà ìyà tó lọ wọ́n tún fẹ́mi náà bẹ̀.
Bàbá àgbà kẹ́ńbẹ̀.
Wọ́n lọ bẹ́ẹ̀ ni o.
Bàbá àgbà ti tún gbà mẹ́ẹ̀.
Ojú òdùn
Allahu Akbar.
Bàbá fún.
Kì í bá wa ká ló ṣe aláàbò ní òun rárá. Àìtẹ́yìn àga rẹ̀ nínú mọ̀lẹ́sí. Sẹ́yìn ní tẹ́yìn ti ṣe àlè ṣe Ibrahim ni.
Ǹjẹ́ ẹ̀rí tẹ́lẹ̀ ìmọ̀ṣẹ́ Ibrahim dì sí?
Ṣé ẹ̀rí tẹ́yìn àga ṣe Ibrahim yẹn ni? Ẹ tó bá rí tẹ́yìn ẹni kọ́ jáde.
Ẹni tó bá rí tẹ́lẹ̀ ẹ̀kọ́ jáde.
Iṣẹ́ ẹ̀sẹ̀ ń bọ̀ wá ní o. Ọ̀rọ̀ yẹn wá jẹ́ tó gbógun lé tí ọ̀wá ṣiṣẹ́ mi kún mọ́.
Ọ̀rọ̀ yẹn
Tí wọ́n fogún àná gbéra. Ọba yìí ṣe ra kẹ́kà ṣe ra kẹ́kà ṣe ra kẹ́kà ṣe ẹ̀yọ̀ wá sí kẹ́kà mọ́. Èyí tí yóò bá wù pé báyìí wá sí ẹ̀mọ́ tó mẹ́rẹ̀ ni. Lẹ́yìn tí wọ́n tẹ́ka yẹn. Tẹ̀sílù mùsùlùmí tí wọ́n pè tẹ́lẹ̀ àṣẹ Ibrahim àti fáìlà rẹ̀. Ìlàmọ́sá ẹ̀nà nàtíjà. Ẹmọ́ wà jẹ́ aṣọ jíjà. Kí ní agbọ́nrin yìí lè tó wá fẹ́ lọ? Kí ní agbọ́nrin? Táwà òkè tẹ́lẹ̀ àánú Ìsìlámù gan. Kí tó wá gbé tí wọ́n tàṣí wọlé, èsì gbé ti Tìjàníyà wọlé. Èyí tó gbé táwọn mìíràn wọlé. Torí tẹ́lẹ̀ àpọ̀ bá àkàdíyà ti ṣe tiwọn ọ̀tọ̀. Tí Naqshbandiyya ọ̀tọ̀.
Rufaiya ọ̀tọ̀, ti Ṣàṣìlíyà ọ̀tọ̀, títí Bàlàwíyà ọ̀tọ̀, ti Bàdàwíyà ọ̀tọ̀. Gbogbo àwọn tọ̀ríkà yìí náà ló ní bó ń kálukú sí ìpàdé tẹ́lẹ̀ àbúkílò àwọn èèyàn rẹ̀. Sẹ́yìn wá ní sọ pé tí nìkan ló dájú, ẹni yóò gbà ẹni tí ẹni tó dájú tí tó tí ẹ dájú ẹni tó yẹ pé níta torí ẹ̀ pé kíní ò kalẹ̀, ó ṣe kíní o, ó ṣe kíní o, ó jáde lára wọn. Wọn ò gbé tẹ́lẹ̀ bí àkalẹ̀ fún kankan nítorí kí ló lè dèèyàn ni. Ìdèèyàn wọn gbé tẹ́lẹ̀ bí àkalẹ̀ fún ká lè dèèyàn.
Wọ́n gbé tẹ́lẹ̀ àkàtẹ́ bí àkàlẹ̀ kéèyàn lè dèèyàn ní.
Káwọn èèyàn ó dèèyàn.
Káwọn èèyàn ó sì dèèyàn.
Irú èèyàn wo ló wá fẹ́ kí wọ́n dá?
Irú èèyàn wo lọ fẹ́ kí wọ́n dá?
Ọ wà lọ́wọ́ tẹ́lẹ̀ bí àtúbá gbé kalẹ̀.
Ọ wà lórí tẹ́bí àtẹ bá gbé kalẹ̀ fún wa.
Irú èèyàn wo ṣé òun fẹ́ kẹ́ ẹ dá?
Irú èèyàn wo ṣé bá ń fẹ́ kẹ́ ẹ dà?
Ẹni ẹ̀yìn ajágbà yáyé ti gbọ́.
Àwọn bàbá wọn padà sàlàyé.
Níbẹ̀ náà lè tẹ̀ ń gbọ́ yìí.
Ìlú ẹ̀rọ lè tẹ̀ ń gbọ́ ni.
Ẹ̀ tí ì ṣe bí àfáà yìí títí dì sí o, èmi rí tí máa wá ń bẹ ní kẹ́kẹ́ ní kí mọ̀, especially èyí tẹ̀fẹ́ lè Yorùbá yìí tí ó yàn pé a ti lose focus.
Irun jẹ́ ká máa tara pé tí ìsẹ́bẹ̀ àwọn bàbá ṣe Ibrahim ó tó fi àfihàn pé a ti lùsí fókọ̀sì ilẹ̀ Yorùbá.
Ọwọ́ àti kára lọ torí inú tí ò tí ì jẹ́ kí ẹ̀fì mọ̀ pé ẹ̀ tí ì ṣe tó yẹ kẹ́ ẹ ṣe ni pé lásìkò pàtẹ́ ìgbà kéwúté táwọn àgbàlagbà lọ tẹ́lẹ̀ Yorùbá wọn nínú àwọn Tìjàní àgbà ní àfẹ́ ní àtọwọ́n ọmọ ṣé Ibrahim gan inú gbogbo ẹ̀sìn òòṣà yìí dìde. Ẹ̀sìn òòṣà yìí ẹ̀yìn ló yẹ kẹ́ ẹ pa náà rẹ̀. Olóòṣà mélòó ló ti tẹ̀lé yín? Báwo olóòṣà ti máa ń gba Ìsìláàmù lọ́wọ́ ṣé Ibrahim? Àríbi ṣé Ibrahim máa tún ní ìwọ máa lọ lórí gbogbo àwọn olóòṣà ló sì kéde ló sì máa tẹ̀lé. Bí èsì bẹ́ẹ̀ sọ pé Ibrahim kan bẹ́lẹ̀ igbó, ṣé Ibrahim ó bẹ́lẹ̀ fún náà yìí, ó sì pàṣẹ mọ́ lọ ní kọ́mọ́ lọ dédé ìyàwó, ó sì lọ dédé àwọn èèyàn tó tẹ̀lé. Olóòṣà mélòó ti tẹ̀lé yìí?
Olóòṣà mélòó ló ti tẹ̀yìn Tìjàní
Ṣé ẹ̀wọ̀n tí lọ lẹ́gbẹ̀ẹ́gbẹ́ yín?
Allahu Akbar.
Bí tẹ́lifí àṣẹ Ibrahim bá ti ṣe gbogbo àwọn olóòṣà yóò ní dìde, wọ́n máa tẹ̀lé yín nì. Ṣé wọ́n tẹ̀lé yín?
Ǹjẹ́ wọ́n tẹ̀lé
Ṣé ẹ lajú yín? Ṣé ẹ gbà pé mo ṣe yín ni?
Ǹjẹ́ ẹ mọ̀ pé nu sẹ́yìn ni kí gbogbo àwọn olóòṣà wọn mọ̀ tẹ̀lé yín títẹ́ bí àwọn bá jáde lára yín?
Olóòṣà mélòó ló tẹ̀lé yín lẹ́ Yorùbá? Olóòwò ni wọ́n kó ìsìlámù kó mẹ́rin. Ẹ̀ ń gbọ́ yìí ẹ̀ fèsì ẹ̀. Wọ́n ń sọ yìí o. Ọ̀ká yín la. Àwọn kan wá ń bínú pé kí iṣẹ́ òun kẹlẹ̀ tẹ wá sí láwùjọ nísìn. Àríṣẹ́ yín mọ́. Ẹ̀ wá ń bú àwọn tọ̀hún ni. Táwọn ẹ̀ká máa bú, ó yẹ ká máa búra wa. Ṣé ní ilé ìbámu ìjọ tó bá wà lẹ́yìn Yorùbá, ìjọ tó wà lẹ́yìn Yorùbá, àwọn olóòṣà wọn tẹ̀lé.
Tẹ̀lé.
Kọ́lá Kírísítẹ́nì tẹ̀lé.
Àwọn olóòṣà lè tẹ̀lé ṣé Ibrahim jọ tí wọ́n wọlé Yorùbá.
Kírísítẹ́nì kọ́, ìjọba gan tẹ̀lé.
Kódà ìjọba tó tẹ̀lé, odidi ìjọba, olórí ìjọba tẹ̀lé.
Ṣé Ibrahim, èyí wàá sọ̀rọ̀ yìí díẹ̀ torí àwọn ọmọ yìí ti sọnù. Sẹ́yìn péjọba Nàìjíríà mo ti sọ yìí náà. Ṣé àwọn nípa tí ṣé Ibrahim kọ́ bí ìjọba Nàìjíríà yìí? Ẹ̀wọ̀n tẹ́yìn fi ṣé Ibrahim ṣe káàkiri nísìn.
Jẹun.
Tára àwọn Kírísítẹ́nì tẹ̀lé mọ́nú yín.
Tàdà àwọn olóòṣà àwọn Kírísítẹ́nì tẹ̀lé mọ́nú yín gbà ìtẹ́lẹ́ bí ọ̀jáde lára yín.
Ṣé ẹ̀ ronú báyìí bí ẹ̀yin lẹ fọ́ọ̀sì mi jáde, èmi banújẹ́ nu lé mi. Tọ́lá àti lùsì fọ́kọ́sì ọwọ́ tásìkò ká rárá lọ́wọ́ ẹ má jẹ́ ká já. Ẹgbẹ́ yẹn mọ̀ pé ẹ̀ ní kí wọ́n mọ́ gáàsì kò sí tẹ́lẹ̀ lọ àti nípa àlẹ́yìn àfa ta ló ní ẹ̀pa àlẹ́yìn àfa yín. Àwa náà pa àlẹ́yìn àfa wa gbogbo nǹkan tẹ̀sí mọ́ iná làánà padà rí bẹ́ẹ̀. Àwọn èèyàn máa rárá wọn ní ọwọ́ ni. Àsìkò ìgbà tó yẹ ká ṣe pọ̀ pẹ̀lú yìí nígbà bá tó wá sọ Tìjàníà agbọ́ ti sàlàfíà tí máa ń bá mọ́ríkàsì já ẹ̀sẹ̀ tí mọ́ríkàsì ṣe sàlàfíà tẹ́kì abọ́ lọ́yẹ̀dẹ́ kò ní fẹ́ yíjì wá. Ṣe é gbọ́ àwa máa tà sí ẹ̀sẹ̀ tí mọ́ríkàsì ṣe sàlàfíà Táìkà àwọn ọlọ́rẹ̀ ilé Sàlàfí òṣìṣẹ́ kí o olùfẹ́ ìyà torí pé wọ́n fẹ́ kó alẹ́rú lọ. Bàbá ní ọgbà. Bàbá kò ṣàtìlẹ́yìn fún wọn, kò ṣàbòsí fún wọn. Wọ́n wá rí pé tọ́jọ́ sáàkù fáwọn jù nílẹ̀ Yorùbá ṣé wà Adam Abdullahi ni tí ọ̀dá àwọn ọ̀rọ̀ náà lọ. Gbogbo owó wọ́n sì fi tàn wọ́n, bàbá ọgbà. Wọ́n kówó kó fún wọn, bàbá olówó wọn. Bàbá mọ̀ pé wọ́n ti mú ìwọ, wọ́n ti pápọ̀ mọ́ oúnjẹ. Bàbá lọ́kọ́kọ́ rí náà rí ihun tọ́pọ̀ àwọn ọmọ ìyá rẹ̀ sákèèsí. Tára àwọn ọmọ ìyá rẹ̀ ẹ̀yọ́ Súfì. Bàbá sì wá rí tọ́sẹ́kù nínú ọ̀rọ̀ yìí. Nígbà ìjọba fẹ́ kó yín lẹ́rù, ó yẹ kí wọ́n bá yín wá kún. Ẹlẹ́dẹ̀ fọwọ́ mú parí, ẹ̀ ní foundation. Ẹ̀ ní foundation. Sí lẹ́jọ́ ní foundation ní òní òní wó?
Ah,
Àbá ní pé ní foundation, torí pé létí ọ̀bá ní foundation yóò ní pé ọ̀padà wó bẹ́yìn náà ni.
Lọ́wọ́.
Bá fi bá yín wá foundation.
Bàbá lè bá yín wá foundation, ọba ibi ìdílé. Owó kẹ́ ẹrúfò ẹ̀ lásán kẹ́ ẹ máa gbé bẹ́ẹ̀ kó tó jìyẹra fún yín. Ẹ̀yin lọ́wọ́ àkùtẹ́ ń bú bàbá nísì. Kẹ́ ẹ wọ́n á fẹ́ sọ bàbá dọ̀tá yín. Gbogbo wàhálà tí bàbá ti tó fi ràn yín lọ́wọ́ lógójì ọdún, lọ́gọ́ta ọdún nílẹ̀ Yorùbá wọn. Lérí kẹ́ ẹ mọ́ sẹ́rù ẹ̀lú mi. Ẹ̀yin tí wọ́n á fi sáyé àyífà, ọwọ́ àrí pẹ́ẹ̀sì kẹ̀kan tí wọ́n á ṣàtúnṣe pé ní tí wọ́n torí ẹ̀yàn yín lọ́wọ́ gan ẹ̀ẹ́sẹ̀ ẹ̀ wá ń bínú. Kí ní bí nínú? Ìbínú náà yọ pa yín.
Mọ́tò lè Gẹ̀ẹ́sì.
Mú tún bí Gẹ́sì bọ̀.
Ìbínú náà ni wọ́n pa yín, wọ́n ń pè yín lákìyèsí ni.
Ẹ̀yin ká yọ ọlá mọ́kàlì kò lára yín ní ìsìnkẹ́ wọn tó kó. Ṣé àwọn bàbá tí wọ́n tó mú wa wá síbẹ̀ ní sí ní wọn pé ẹni mọ̀ jù wọ́n lọ?
Bẹ́ẹ̀, lágbàgbé lọ́ba. Wọ́n á fa ọmọ kékeré lọ́wọ́.
Ìpé táwọn ti dà fún àtẹ́yẹyẹ, gbogbo ké wọ́n ti kọ́ wa náà tẹ́ká tó kó yé wa. Wọ́n sì tún fara lọ bẹ̀. Ṣé wọn ò ní kìlá fún sí Ádámù?
Bẹ́ẹ̀, wọ́n mọ rírì iṣẹ́ rẹ̀ ni.
Wọ́n fẹ́ ká mọ ìta àwọn bàbá yóò wá sí lánàá yóò wá bẹ̀rẹ̀ lónìí. Àkọ́dá báyìí.
Dàgá ṣe báyìí ká
Ẹ má jẹ́ ajá. Èyí tí wọ́n á mú ìrẹ́ ní sàròyé ni kí n tí bẹ̀rẹ̀ lẹ́kṣọ̀. Àròyé náà ní ṣe níbi kó mẹ́dísìn. Kí n tó wá bẹ̀rẹ̀ gidi, kí n yí kójú yán yà. Gbogbo tẹ́ wá kí torí wò gbé tíra kalẹ̀ nísìn. Instead kò gbé tíra ṣé Ibrahim náà kọ ọmọ ká sọ́ọ̀ká tíra ṣé Ibrahim náà. Gbogbo àròyé ó ṣètò ṣe o. Kọ wá mọ̀ kankan mi títí sọ̀rọ̀ tẹ́lẹ̀ àhàn wá. Káyọ̀ tí mẹ́mẹ́. Ọlọ́wà kalẹ̀ Al-Kùránì àwa la ní. Sáyẹ̀ ojú ẹ. Àwa la ní ẹni tó bá má Al-Kùránì lọ́lá Al-Kùránì.
Ẹni tó bá má Al-Kùránì lọ́lá Al-Kùránì.
Ó ní sẹ́yìn ilẹ̀ Al-Kùránì àwa la ní.
Al-Kùránì ẹsẹ̀ ọ̀rọ̀ aláìmọ̀ gan.
Kìí sọ̀rọ̀ aláìmọ̀ gan. Ọlọ́ ànábì ti ké kó tó ká Al-Kùránì, ànábì ò ké kó tó ká Al-Kùránì.
Ọ̀gọ́lọ́gbọ́n.
Yẹ ń bọ́ wọ́ dáadáa náà. Ọlọ́run ti kọ́ ànábì ní kíní kan kó tó wá kọ́ láti òkúrọ́ ni ọ́. Òkúrọ́ ni ọ́. Náà sì kò fi dé. Tí wọ́n sọ fún àjábà nínú ọ̀bí wà sátẹ̀ ẹ̀ẹ́kàn lè fi tọ́fọ̀ gbẹ́. Sọ ọmọ tọ́fà yìí ni. Ọjà àdá. Ibi tó ti wá náà ká ní òkè ó kálùkù ayò tó dé. Tí wàá gbé jáde nísìn. Ìkìrá wà bá mi ká.
أعوذ بالله من الشيطان الرجيم.
Kí n kọ́kọ́ bí yẹn fún ọ ní.
بسم الله الرحمن الرحيم.
Sẹ́ẹ̀rí pọfẹ́sẹ̀ nínú lẹ́tọ̀ yọpọ̀ ọ̀pọ̀ gẹ́nà. Ibi tí tẹ́lẹ̀ àti bẹ̀rẹ̀ ní àyè ní ìkìrá ni. Tọ́lọ̀ fi tẹ́lẹ̀ àlẹ́bì náà. Sẹ́mi mọ́kọ̀ ìkìrá ni, kí n tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ìsọ̀bí tọ́lọ̀ tí wọ́n lẹ́yìn ọ̀bá tó ní àwọn fún un pé ó kó ṣe ìkìrá. Ìgbà tá tí wọ́n sì ní ká lọ́dọ̀ ṣe ìkìrá, àdí ìsọ̀kọ́ sọ pé ó ní máa alẹ́ nìkọ́ rẹ̀. Ọlọ́run ní kọ́ká olóhùn ọ̀kan kankan, wọn ọmọ kankan. Torí pé òun wíyù ni. Òun ọmọ kankan kan. Sẹ́mi mọ́kọ̀ yìí. Kálùkù ájò tó sọ̀kalẹ̀. Ọlọ́run, Jìbìrìlù ní ó ní ká. Ànábì ló wò lè kà kankan. Ànábì ò lè kà kankan kí Kùránì tó dé.
Ànábì ò lè kà kankan kí Kùránì tó dé.
Jìbìrìlù wa mú lẹ́ẹ̀mẹ́ta.
Bísí rabbika allazi khalaq. Ó pàṣẹ sí ni.
اقرأ.
Ọ̀sá àlọ́lọ́ pàṣẹ sí. Nígbà òde ká, àwọn àmì sí ọ̀lẹ́ àkọwákà.
باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ وربك الأكرم الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم.
Dúró bẹ̀rù. Ọlọ́run kọ́ mọ̀ bísí rabbika allazi khalaq.
خلق.
Gbogbo màlúkọ́ ti pátá ní kó oríṣi ọlọ́mọ wá kà parẹ̀. Gbogbo tó bá yí nísìn ní ìkẹ́kọ̀ọ́ dá ọmọ mọ̀túnmẹ̀. Kó sì mọ́ ọmọ tó dúró fún. Orúkọ náà káríkù lọ́kọ́kọ́ jáde náà kìkìrá. Pípọ́ káà ó ní bẹ̀rẹ̀ sí ká. Ó ní wá ní pé bẹ́ẹ̀ kọ́, Ọlọ́run wá báyà méje nìkan. Ó ní iná àwọ̀hẹ́nà ilé ìka rúhà min àwìnà. Àmì sílá ni. Nígbà tá a wí sílá tán, mọ́ kún tàtàdì mọ́lìkìtà wọlé ìmán. Ọ̀ kàtírà tẹ́lẹ̀. Mọ́ kún tàtàdì mọ́lìkìtà wọlé ìmán. Ọ̀ mọ́ tí wọ́n pè ní kìtàbù tẹ́lẹ̀.
Ọmọ tágbé kìtàbù tẹ́lẹ̀.
Bó ti máa kéwú tó ní mọ̀.
Bó ti ní mọ̀.
Lọ ọ̀tún mẹ́sì.
Bó náà lọ tún mẹ́sì tẹ́lẹ̀.
Ìmọ̀ ìbẹ̀ ẹ̀sìn lódó.
Bẹ́ẹ̀ ni
Bó ti ní mọ̀ tó ọmọ kéwú lọ tún mẹ́sì.
Bó ti ní mọ̀ tó ọmọ kéwú lọ tún mẹ́sì tẹ́lẹ̀.
Walakin ja'alnahu nura. Ìmọ̀lẹ̀ náà sọ̀kalẹ̀ sí ọlá náà di bí man yasha'u min ibadina wa innaka latahdi ila siratin mustaqim.
وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلناه نورا نهدي به من نشاء من عبادنا.
Ẹ bá parí ẹ̀.
وإنك لتهدي إلى صراط مستقيم.
Láti jọ́ yìí lọ́nà ti ṣe ní ọ̀ràn èèyàn ṣẹ̀yà. Nínú gbogbo tẹ́lifíà tí ọba ṣe láyé ibi kíkà ló ti bẹ̀rẹ̀. Yọ̀rọ̀ kọlọ̀ lè rí the right. Gbogbo ẹ̀ tó bá lọ ṣe tẹ́lifíà láyé tí ò lè ké tí ò lè kà, tẹ́lifíà rẹ̀ ní pé.
Gbogbo ẹ̀ tó bá ṣe tẹ́lifíà tí ò lè ké tí ò lè kà, tẹ́lifíà rẹ̀ ò lè pé.
Yàní tí ọ̀lọ́ lè kéwú.
Ẹni tí ó bá lọ lé kéwú tẹ́lifíà rẹ̀ ò lè pé.
Ilé kéwú tẹ̀fẹ́ lọ mọ́.
Ilé kéwú tẹ̀fẹ́ lọ mọ́ ni.
Àbẹ́ ẹ̀ tí ń gbé ọdún torí pé ẹ̀yìn náà wọ́n lè jáde kéwú rẹ̀ yá ń fa ilá, àwa náà ló fi dálẹ̀. Mọ́níkàsà náà wọ́n dání. Èyí tó kò yé pé kọ́dà àwọn èèyàn jáde kéwú lẹ̀ ní ṣiṣẹ́ bí ti mọ́níkàsì wá ní. Sọ lè kéwú sáà tọ́ lọ, tọ́ yẹ pé lè kéwú sàràfíà ní tó ní ti sàràfíà dáyé. Sọ lè kéwú náà, gbogbo àwọn ọmọ wa tó lọ Mákà tó lọ Mọ̀dínà nísìn, wọ́n ti sàràfíà dáyé ní. Mọ́níkàsì nìkan Tìjàní ọ̀lọ́ Tìjàní àyọ̀ oṣù tó wà síbẹ̀.
Kàdírí ọlọ.
Bí tèmi yìí. Kàdírí ọlọ yóò tún dé, yóò tún padà síbẹ̀.
Balance dé.
Bí ìdílé ilé sàláàtì.
Ó Ahmadu Nzasa.
Wọn ò ní bà kẹ́kẹ́ jẹ́ lára rẹ̀. Kàrámọ̀ sí àdámọ̀ gbọ́lá mi.
Kàrámọ̀ ṣe kàrámọ̀ lónìí, gbogbo ọmọ tó bá.
Ìjà ní àìmọ́ fi dẹ́rù bà mí sẹ́. Èyí tí ọ̀daràn wá ti yọ kó mbẹ́. Tí n bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lọ nísìn, tí ò jẹ́ kí tìjà ní òpé mọ́ bá ti gbé kó lé. Àti rí tọ́lá tún ṣe ń bẹ́ẹ̀. Tọ́yẹ ká tún ṣe ń bẹ́ẹ̀. Iná ìlànà kẹ́yìn ló tún ṣe. Kẹ́yìn wúlò fún lú yìí. Ìta àǹfààní ẹgbọ́sọ̀ ti ṣiṣẹ́ Ibrahim. Ta ló ní ṣe Ibrahim sáfà? Ọlọ́run nìkan ló pé tán. Dèdè tó wúlò fún wa ló fún wa Nàìjíríà. Ní ẹ̀sọ́ bá kó lè yé yìí. Fòfò yìí náà sábà kékeré pé ní. Ẹ má rọ papọ̀.
Ọjọ́ra wọn.
Kọjọ́ra wọn. Asùlù tẹ́lifíà gẹ́gẹ́gẹ́gẹ́ ìlàlùkùránì. Àbígbé asùlù tẹ́lifíà pátá òní al-qira'atu wal-kitaba. Ó ní kọ́ bẹ́ẹ̀ pẹ̀lú kìtàbà, ó wá ní allamahu bil-qalam bil-kitaba nù. Ó bẹ́ẹ̀ bil-qira'a. Iqra bismi rabbika allazi khalaqa.
خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم.
Allama bil-qalam.
الذي علم بالقلم.
Kọ̀lámì kí náà ní ṣe.
Kìtàbà.
Ìbẹ̀rẹ̀ tẹ́lifíà nù dákun jágbọ́rọ̀.
Àbí?
Rádaràdá tó ń ṣe mu.
Al-qira'a wal-kitaba, òun náà ní bẹ̀rẹ̀
Inú súrà tẹ́lẹ̀ ìwá wa, ádàdí ti mẹ́mẹ́ ádàdí 19 ni, ádàdí basmala ni. Nípò dé bẹ́ẹ̀ ìtàn ló tó sọ wá ní bàtà yìí. Tó tó wá bẹ́ẹ̀ ìbádà tí wọ́n sọ̀rọ̀ rẹ̀.
حياكم الله.
Ìbẹ̀rẹ̀ ìní eléyìí ní kí ni òpin. Ìwọ́n sọ̀rọ̀ òpin, ọ̀sọ̀ bẹ̀rẹ̀, òun gugi látòkè wálẹ̀ ilẹ̀ sẹ́yìn ní ọ̀nà.
Wọ́n jà bọ̀.
Sẹ́yìn ní ọ̀nà kọ́ máa gugi látòkè wálẹ̀ ilẹ̀. Ìlẹ̀ ilẹ̀ ni wọ́n ti máa ń gugi lọ.
Lọ sókè.
Àìkéwù rẹ nísìnyí ọwá ní kọ́rọ̀ ọ̀dà mọ́ ní
ọwọ́. Àìkéwú jẹ́ kọ́.
Sẹ́yìn mọ̀kọ́ wájú bá tàlé.
À ń tà wọ́n.
Gbogbo àyà tó wà láàrin wọn, kì í padà wọ́n bẹ̀ tí wàá lù jára wọn gidi. Tẹ́wàá mọ̀ pé ìdí tí alẹ́ tó láì ṣe yẹn, tẹ́lifí àti ṣe òun ni tẹ́lifí àṣìlíyà nínú Kùránì, nínú Islam gan. Àtẹ́lifí àti kí ló àṣìlíyà.
Tẹ́bí àpẹ̀ ìpìlẹ̀ òun náà ni bàbá Ṣíkà Ádámù ṣe.
Kí ni wọ́n fi ní káké káká? Tẹ́lifí àṣìlíyà ni kí ni wọ́n lè pé ó lè ṣá púrápúrá.
Wọ́n yà wẹ̀.
Tẹ́lifí àṣìlíyà kí ni ó lè ẹ̀yìn sí tẹ́lifí àròyíyà, àwọn sí tẹ́lifí àṣìlíyà, kí ni ìjà rẹ̀? Gbogbo tó bá nínú ẹ̀mí ní ti tákà ní ọ̀bá gbé tí ó sí gàrùbá níbẹ̀, ó ti finish. Ó tẹ̀lé ló gbé yìí ní ẹ̀rọ akákí mọ́ kí n tí ìdébè yìí náà. Ṣé tẹ́lifí àti gbé lọ́wọ́ náà lẹ́ ṣe kì sí ìbéèrè kan tó nà? Ṣé tẹ́lifí àgbà kí àwọn ilé ṣe fún nísìnyí àbí nǹkan mi lẹ́ fún? Gbogbo àwọn ọmọ tiwa tí wọ́n sáwájọ̀ yín náà, gbogbo tó yẹ kó fi ṣe yín láǹfààní ní wọ́n lọ ní darapọ̀ mọ́ yín ẹjọ́ sòsì ọjọ́ òní kọ́ àdá.
La ilaha illa hu.
Bí ìtí bẹ̀rẹ̀ ìṣọ́bẹ̀ṣọ́bẹ̀ á ṣe yíra gan. Ẹ̀dáwọ̀ ẹ̀dáwọ̀.
Ya Rabbi
Bí ètí bẹ̀rẹ̀. Mo wá ń rọ ẹ̀yin àgbàlagbà Tìjàníyà, ẹ dákun tó lọ, ẹ má bínú, ẹ má bínú o. Èmi ọ̀ sínú ẹgbẹ́ gbọ́dọ̀ jáde sí yín. Wàláhì, àníyàn tí mo ní ní kọ́dà tí n bá láníyàn mi jù bẹ́ẹ̀ lọ́nà ẹ̀mí mi kọ́lọ̀ ọ̀hún mi. Mo mọ̀ pé gẹ́gẹ́gẹ́gẹ́ la nílò nígbà tá a wà yìí. Àmọ́ ìmọ̀lẹ̀ tó yẹ káwọn yóò fáwọn èèyàn wọn ò fún wọn. Ẹ̀yin la nílò gan o, kọ́lá ìjà wa sàlàfíà yìí lọ. Tọrọ ọlọ́pàá ni wọ́n. Àmẹ́yìn gan citizen ìlú, ẹ̀yin lẹ́ni ìlú yìí, wà á ń ta hílò
Executive.
Ẹ̀yin lẹ́ni ìlú. Bí ìlú bá ti dá, níwọ̀n bá lọ dára ọ̀pọ̀ mọ̀, níwọ̀n bá iṣẹ́ ọlọ́pàá ó sì mọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀jẹ̀ wa ká túnra wa ṣe.
Àní ẹjẹ́ akúra wa ṣe.
Èmi ọ̀rọ̀ náà kẹwàá.
Bàbá ní kèrè bẹ́ẹ̀ sí lójú ọ̀nà.
Àmọ́ nǹkan ti wọ́ ti bàjẹ́ tọ́pọ̀ o.
Àmọ́ kẹ́ ẹ̀ mọ̀ pé nǹkan ti wọ́.
Ẹ má jẹ́ á tanra wa.
Ẹ má jẹ́ á tanra wa.
Ẹnu èmi ò sì ní kẹwàá kéwú lọ́dọ̀ mi.
Bàbá ò pè yẹn pé ẹ wá kéwú lọ́wọ́.
Ọmọ kéwù mi ti tó.
Àwọn ọmọ kéwú bẹ́ẹ̀ lẹ̀já tirẹ̀.
Àmọ́ ẹni tí mo bá wí láàrin ọ̀sẹ̀ 10 yìí, ọ̀sẹ̀ 10 ni mo ń lọ. Ẹ fi kúnnú tí ń bẹ lọ́wọ́ yín tẹ́ bá rí káúlà náà. Ẹ má takò wọn. Ẹ má takò wọn. Ká fi já rọ̀nà yìí. A nídìí láti já rọ̀nà yìí.
Bàbá ní
Èmi sọ pé a nídìí láti já rẹ̀, ẹ̀yin ọ̀fẹ́ ká já rẹ̀. Gbogbo tí yóò bá sì tún ṣe, yóò kọ́kọ́ tún palẹ̀ náà ni. Bí ìgbà tó bá jẹ́, kó tó tún wá papọ̀, kó tó dídìde, èyí ilẹ̀ fẹ́ ká ṣe nísìn, ẹni ká fi ilé fẹ́ kọ́ máa lọ. Ìfilẹ̀ bẹ́ẹ̀ lè ká máa lọ, ààrán àwọn bàbá yìí lọ́wọ́, gbogbo àṣẹ Ibrahim yìí náà, ààrán wọn lọ́wọ́. Àwọn ti lọ tí wọ́n, dèdè tó bá ṣe nígbà wọn ti rí ṣe.
Ẹ jẹ́ káwọn náà ṣe tọ́yẹ káwọn náà ṣe lùgbà wa. Ọlọ́run ti ràn wọ́n lọ́wọ́, Ọlọ́run sì ti yìn wọ́n.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àṣẹ Ádámù yìí, Ọlọ́run ti yìn wọ́n.
Ràn wọ́n lọ́wọ́.
Mùdírù tábà ṣe àyíṣẹ́ àṣẹ Ádámù lọ ni, ẹ má bínú. Àwọn adáa kéwú lọ́dọ̀ wọn, àwọn ti rí bẹ́ẹ̀. Ẹ̀yin náà ní kẹ́yìn náà wà gbọ́ yé bẹ́ẹ̀. Ẹ̀yin àwọn kan bá fẹ́ fi tí wà bá dá dúró dé. Ìbẹ̀rẹ̀ yìí tí mùdírù ṣe kí ló wọ́n dúró. Mùdírù ó sì gbà ń tì lọ ni. Kí tí iṣẹ́ alákòóso ni mùdírù ṣe kí ló ìwọ́n ń ṣe lọ. Bó ti ẹ̀kẹ́ inú òní lọ́dọ̀ tí inú kékeré ló ń bẹ àná.
Wọn kò rí lójú kan.
Gbogbo bẹ́ẹ̀ yóò ti pariwo èmi òjò ìníwò ní mistake o, Ọlọ́run nìkan ni ò ní mistake. Àmọ́ wàláhì mo búra lọ́dọ̀ lọ lérí àga yìí. Bàbá mùdírù gbọ́n tí bàbá wọn ṣe yé, wọ́n sì ṣekún. Lẹ́ni bẹ́ẹ̀ wá ṣekún, kò sí tí ò lè ṣẹlẹ̀.
Bàbá Mùdírù gbọ́ tí
Kò sí tí ò lè ṣẹlẹ̀ o, ẹ bá nǹkan ní ìjẹ́kẹ́ tó ní tó ṣe.
Kò sí gbọ́ kẹ́ ló bá nǹkan mí ìjẹ́kẹ́ tó ní túnṣe.
Ẹ̀ẹ́dọ́ bá lójú orúkọ bá wọ́n ṣe àdáwà gánà lọ́wọ́ kẹ́ mùdírù á ọlọ́pàá ti jẹ́ òbí wọn tí wọ́n pààyàn tán.
Ẹ̀ẹ́dọ́ bá
Ẹlòmí máa bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn àwọn oṣù kẹnu ẹ. Ariwo ṣe wá pọ̀. Ọlọ́run yóò sọ pírẹ́ṣẹ̀ náà yóò kún yẹ̀yẹ́ lẹ́yìn lẹ́yìn. Tó o bá fún lábẹ́rẹ́ kí kọ́mọ́mọ̀ nira. Àbá kẹ̀kẹ́ ló ní ọ̀pá. Ẹ̀yin fira ilẹ̀ báyìí, ẹ̀yin wá ń bàjẹ́ sí, ẹ̀yin wá rà sí. Kí ló dá wí ẹ̀rẹ́ lé gbọ́mọ àwọn ọmọ ṣé Ibrahim wá sí àyí kẹta àwọn tó yẹ yìí, wọ́n wá bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ àmì ìfọyín tuntun, wọ́n bá yín Hajj mọ́ ti mẹ́lẹ́ ká lè débi tá à lọ náà àwọn àtìjà ní àyẹn. Kó lójú kan. Àwọn olóòsà tó wá dìde padà lójú yìí.
Lójú ẹ̀mí yín.
Kódà o. Tó ní ẹ̀mọ́ sì mi gbọ́, èyí tó bá lé nínú ohun mi, ẹ̀gbẹ́ yẹn mi. Mo gbọ́dọ̀ bẹ̀ yín ọmọ yá mi yẹn sì mo ti sọ fún yín. Èyí tó bá ti dá mẹ́ lò iṣẹ́ ìtẹ́jòkó tẹ́mọ̀ fún mi, ẹni tí bẹ lọ́wọ́ rẹ̀ mú wá ni. Ẹja bá yín fi kún, ìtí bẹ lọ́wọ́ yá àbọ̀ tíra ni. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillah.